Ẹ máa wojú wọn, ẹ máa wojú wọn wòkòwòkò, wọ́n ranjú bí ẹni ọkọ̀ jálẹ̀ lérò náà. Ẹ máa wojú wọn, ìkan tiẹ̀ tó dẹnu lẹ́nu wọn. Ẹ máa wojú wọn. Nígbò jẹ́ wípé ìwà ìṣenibáṣubàṣu ó ti mọ́ wọn lára. Kì í sì ṣe gbogbo, ṣùgbọ́n eléyìí tó pọ̀ jù nínú wọn ló máa ń ṣi ipò agbára lò. Béèyàn bá wà nípò agbára, ẹjọ́ ṣe dáadáa, kó sì tẹ́ jẹ́jẹ́ o, kó tẹ́ jẹ́jẹ́ gidi, kó tẹ́ jẹ́jẹ́. Tọ́ àwòrán àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí, ọlọ́pàá ni wọ́n. Ojú ọ̀nà ni wọ́n wà. Àwọn tí wọ́n hùwà burúkú tí wọ́n gbá pásẹ́ńjà yẹn, àwọn èrò inú ọkọ̀ létí lérò ọ̀nà, àwọn gan-an lẹ̀ ń wò yìí. Wọ́n á máa kanra mọ́ àwọn aráàlú, wọ́n á máa ṣe ní báṣubàṣu. Ẹdúró asọ̀tì lápè, ìwà tí ò dáa gbáà ni. Tí ẹ bá dẹ̀ ń wúrú wà bẹ́ẹ̀ lọ, iná ń bẹ lórí òrùlé, iná ń bẹ lórí òrùlé. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń wò yìí nígboro nínú wọn ò dùn. Tẹ́ bá wá tún wá lọ ń ṣe bákanbàkan, tẹ́ pé ẹni tí wọ́n fẹ́ lù tẹ́lẹ̀ ní tó wá ń dárin, ta ni ó bá gbé lọ́rọ̀ ẹ? Wọ́n ní mú kékeré fún yín. Ẹ gbàgbé tí ẹ sà síjọ́ kìíní àná ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Tó ẹ wá gbọ́ làbárè bó ṣe lọ. Àwọn ọlọ́pàá mẹ́ta tẹ̀ ń wò yìí, àwọn ni ọlọ́pàá tó hùwà kò dáa sí àwọn èrò ní ọ̀nà ní ìpínlẹ̀ Rivers tí í ṣe ẹkùn gúúsù gúúsù Nàìjíríà, South South Nigeria. Ìròyìn Valley View Network ó jẹ́ ó yé ni wípé fídíò tá a ti rí tó ń lọ káàkiri, èmi ò lè gbé sórí ìkànnì nítorí ó níwà ipá nínú, ó níwà ipá nínú, ó dẹ̀ tako òfin ojú òpó ayélujára gẹ́gẹ́ bí wọ́n ṣe fi síta. Ìwà burúkú tó wù yìí ló ti bẹ̀rẹ̀ sí mú oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀ pé kí ló tún ṣe àwọn ọlọ́pàá yìí? Ẹ dẹ̀ máa fi tí kó bá tàwọn ẹlòmíì tó dáa ní níbẹ̀ náà wá ní nínú fídíò yẹn wá fìdí ẹ̀ múlẹ̀ wípé Adéjọ Síákà àti Friday Ọbáka wọ́n jẹ́ ìǹspẹ̀tọ̀. Ẹnì kẹta wọn tẹ̀ ń wò yẹn ó ní Ndiwa Puebari, Ndiwa Puebari, sájẹ́ǹtì ló ní tiẹ̀. Àwọn yẹn gan ló hùwà tí ò dáa sáwọn èèyàn tọ́tù ẹ̀ tó fi ẹgba na ẹni ẹlẹ́ni tó fọ́ létí. Ọmọkùnrin yẹn wọṣọ funfun, fáwọn tó bá ti wo fídíò yẹn, ọmọkùnrin yẹn wọṣọ funfun lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n sì fọ́ létí, wọ́n wà ní ẹgba. Ìwà tó kù díẹ̀ gbáà ni, ìwà tí ò tọ́ ni, ìwà tí ò sì yẹ sí ni pẹ̀lú. Nígbà wá ṣèyí tán, fídíò yẹn ṣàwà lójú òpó ayélujára, ṣùgbọ́n dúpẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá, ẹni tó jẹ́ agbẹnusọ wọn lólulẹ̀ yìí, Múyìwá Adéjọbí, wọn ló wá kọ sójú òpó Twitter tó sì fi gbogbo ẹ̀ pé títí jọ Tuesday tó ń bọ̀ yìí, àwọn gbé ìgbésẹ̀ kan lórí ẹ̀. Ó ní wọ́n gbọ́dọ̀ fún wọn jó lamba pa wájú òfin nítorí pé wọ́n ń fi orúkọ bú sọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìwà tí wọ́n wù yẹn. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ọmọkùnrin yẹn gbé, ọlọ́pàá yẹn gbé AK-47 sí apá báyìí, gbé AK-47 sí apá, ó sì mẹ́gbàá, ó sì wá bú ẹni yẹn. Ìwà tí ò dáa ni, n tó kù díẹ̀ káàtó gbáà ni, gbáà ni. Kò wá mọ síbẹ̀ nìkan. Èmi ètún wà níbi tí ọlọ́pàá kan tó ti ń ya fídíò obìnrin kan tó dàbí ìyàwó ẹni tí wọ́n fọ́ létí tí wọ́n fún ní ẹgbà yẹn. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa pé ó yá kó wọlé kó ṣe tó tún tì í tó ń tì í tó ń sílẹ̀ tó ń ṣe, kí ló dé? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ rárá àti rárá ni, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìwà burúkú gbà ní. Ṣùgbọ́n adúgbò kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, Okon Effiong, ló ti kọ́ pàṣẹ pé yá kí wọ́n tètè lọ fi páńpẹ́ òfin kan fi gbé àwọn ọlọ́pàá yẹn, tó sì ṣèlérí pé ìgbésẹ̀ tó bá yẹ àwọn ò gbélé lórí. Ṣùgbọ́n ń dùn, ó ń dùn pẹ̀lú àwọn àlàyé ọ̀rọ̀ tá à ń sọ wípé ọlọ́pàá wọ́n ní àwọn ti forúkọ wọn síta, àwọn ti fojú wọn síta, àwọn ti gbá àwọn ṣàwó. Ó dùn, ó dùn, ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn tó ti ń wúrú wà báyìí sẹ́yìn kò sí ìfìyàjẹni kankan fún wọn.
Torí tó bá jẹ́ pé ìfìyàjẹni gidi kan dandan wà fún wọn, ó kò yẹ ká tún mọ ríru wọn mọ́ láwùjọ. Ó yẹ kí gbogbo ẹ̀ kó ti wálẹ̀, kí wọ́n máa wò pé, ah, báwọn bá gbérù gbèsè bẹ́ẹ̀, ìfìyàjẹni ń bọ̀ o. Ṣùgbọ́n ìmí inú wa rò pé bóyá tóun bá ti ṣe ó ṣe gbé nìyẹn, ṣé lẹ́yìn pé kán ṣe nǹkan báyìí fáwọn, kò jù bẹ́ẹ̀ náà lọ. Iléeṣẹ́ ọlọ́pàá bí akẹ́tù lọ tún òfin àti ìlànà wọn gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ìfìyàjẹni sí àwọn òṣìṣẹ́ wọn kan, torí pé kánísẹ̀, mo tún sọ ká ní wọ́n dẹ̀ gbìyànjú, ṣùgbọ́n ká ní wípé wọ́n ń fi ìyà tó tọ́ jẹ wọ́n. Mí ní wọ́n fi ìyà tó bọ̀, bóyá ìyà yẹn ò tó, bóyá tó bá tún fi kún ẹ̀hẹ́n, bóyá gbà yẹn gangan, bóyá ìyà tó dé. Torí n tá a sọ ìlànà sọ, n tá a sọ náà ẹ wà lẹ́ forúkọ wọn. Kí ni tó ti gbẹ̀yìn àwọn kan tó ti ṣe irú ẹ̀ ṣáájú? Ìbéèrè nìyẹn. Kí ni wọ́n ti ṣe fún wọn? Kí l'assurance páwọn eléyìí náà kò tún ní rí bẹ́ẹ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìròyìn kan gbé kò pẹ́, kò ju bí ọjọ́ díẹ̀ sẹ́yìn tí ọlọ́pàá kan tó sọ fún tó fẹ́ gba ₦100 lórí ọ̀rọ̀ ₦100 tó fẹ́ gbà níbi ìpàlà ìpínlẹ̀ Delta sí Rivers níbẹ̀. Ó yìnbọn pààyàn. Ó yìnbọn pa ọ̀dọ́mọkùnrin kan. Ó yìnbọn pa torí bá fẹ́ gba ₦100. Èló ní ₦100 lẹ́gbẹ̀ẹ́ mi? Ẹ̀kọ́ yìí wọ́n nílò ẹ̀kọ́ pọ̀. Ẹ dákun, ṣé báwọn ọlọ́pàá Amẹ́ríkà, UK, Canada, gbogbo wọn bá ṣe ń ṣe nìyẹn ni? Ṣé bá ṣe ń ṣe nìyẹn ni? Nítorí irú eléyìí ò yéèyàn. Ó kù díẹ̀ káàtó o. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ gbé ìgbésẹ̀ o. A fẹ́ irú eléyìí mọ́ láwùjọ wa. Èwo ni ká máa pààyàn, ká máa pààyàn, ká máa paráàlú aláìṣẹ̀? Olè wà ń bẹ, àwọn adigunjalè àfìdíṣe tó làwọn ẹgbẹ́ wà ń bẹ. Kò sí nǹkan tó àwọn tó jẹ́ pé wọ́n ti ṣe oúnjẹ òòjọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹni tó ń lọ nínú ìrìn àjò oúnjẹ òòjọ́ ẹ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé àwọn yẹn ni wọ́n depend lé, àwọn ẹlòmíì ní breadwinner lé wọn. Nígbà ẹ bá ti yanjú ẹ̀, kí ló kù? Kí ló kù? Kí ló kù? Nígbà ẹ bá ti pàdánù. Ẹni tí ó sì yé yín náà kò yé yín. Ìyẹn irú àwọn ọlọ́pàá tó níwà bẹ́ẹ̀. Wọ́n ní wípé èèyàn máa láàánú rẹ̀ olóore rẹ̀ lọ́la. Ẹlòmíì kú nù sẹ́, ó ti pa olóore rẹ̀ ni. Òun fún rẹ̀ ló fọwọ́ fa ìdí tí ò fi rólóore, tí ò sì fi bólóore pàdé. Ṣé ẹ rò pé Ọlọ́run máa sọ̀kalẹ̀ látọ̀run wá bá wa ni? Ẹ jẹ́ á máa tẹ̀ jẹ́jẹ́ torí pé tó bá lọ ń bọ̀, tó bá jẹ lọ ń jẹ bọ̀, tó bá jẹ lọ ó ń jẹ bọ̀. Tí ó mọ̀ ju wa ṣe comment, ẹ jẹ́ ká mọ èrò yín, ẹ subscribe sí Bembeyeke TV, ẹ rántí tẹ notification bell, option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bembeyeke TV yàtọ̀. Ẹ share fáwọn ẹlòmíì, ẹ comment, ẹ má gbàgbé o, ẹ subscribe. Ìròyìn ìgbàdégbà, àwọn ìsọfúnni ojúlówó, àwọn ètò, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó bá àsìkò mú láti jẹ́ ká mọ̀ kí ló tún kàn ńlẹ̀ yóò máa rí ní Bembeyeke TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bembeyeke lẹ̀ ń pè mí, mo mọ̀ pé tún ti wò ó lóní Bembeyeke yóò máa ju wa ṣe. Ẹ share fáwọn ẹlòmíì.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell, option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.